Ọdún ti dé o, ojúde ọba yá. Ọ̀yá ẹja lọ o. Gbàgede ọba yá. Tẹ̀wé tàgbà ẹ̀ka lọ o. Gbàgede ọba yá.
Eégún tí ó ṣe bí ilébè òsì, òòṣà tí ó ṣe bí ògún òsì lágbẹ̀dẹ. Ọdún ayẹyẹ ìtógbé àṣà lárugẹ tó lè ṣe bí ojúde ọba òsì. Ìjẹ̀bú la wà, Ìjẹ̀bú land wà ní ààfin Àwùjalẹ̀, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Síkírù Adétọ̀nà. Ní ibẹ̀ la wà, kí Ọlọ́run kó bá wa fi ọ̀run kẹ́ bàbá wa. A wà ní ààfin ọba ní ibi tí a ti gbé àṣà ní arugẹ ní Ìjẹ̀bú Òde ní ààfin bàbá wa. A ti rí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, bó tilẹ̀ jẹ́ wípé a ṣẹ̀ṣẹ̀ wọlé síbí ni àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ti wà kákàkiri láti jókòó. Oríṣiríṣi aṣọ la ti rí ní èní. Mo rí àwọn sányán, mo rí àwọn òfì tó dára tó yáàyè láti wò lójú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ìjẹ̀bú ní àpapọ̀, bẹ́ẹ̀ lójú wọn ló gún régé, àti ọkùnrin àti obìnrin wa. Ẹ máa bá wa ká lọ. Orúkọ mi ò yí padà, Olùtayọ̀ Abíọ́lá tí gbogbo yín mọ̀ sí Àgbékẹ́ Akéwì.
Gbàgede ọba yá, gbàgede ọba.
Orúkọ mi ni Báṣọ Alimi Ọlámídé Catherine. Ìlú Oko Ọwá ni mo ti wá. Bí ọmọ Yorùbá gidi, ẹ rí gbogbo aṣọ tí mo kó sí. Inú mi dùn láti wà ní Palace Àwùjalẹ̀ lénìí láti ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí mi báyìí, ojúde ọba ló ń ṣẹlẹ̀. Bí ọmọ Yorùbá, mo promote àṣà ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá gidi ni mí. Ṣe rí nǹkan tí mo wọ̀, ọmọ Yorùbá ló ń wọ̀. Ọlámídé Báṣọ Alimi lórúkọ mi.
Ilẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba. Ọmọ
Orúkọ ẹgbẹ́ wa ni ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Sùràkàtù Arówólò Akilẹ̀ Ìjẹ̀bú. Àwa nínú wa la wà bíi a kí gbogbo ẹgbẹ́ pátápátá, gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀. Aṣọdúnmọ́dún o, ìwòye àmọ́dún, ojú á pé, ẹsẹ̀ á pèlè o, inú ẹni á dùn o, ayọ̀ ẹni á kún o, lágbára Ọlọ́run ṣáà máa jọ ṣe o, pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run o.
Gbàgede ọba yá, gbàgede ọba. Ọmọ ara rẹ̀ o, Akilẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba. Ọmọ ara rẹ̀ o, Akilẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba. Ọmọ ara rẹ̀ o, Akilẹ̀ Ìjẹ̀bú.
Orúkọ mi ni Báṣọ̀run Adémọ́lú, Báṣọ̀run ẹgbẹ́ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn gan pé a tún rí ọdún láti ṣe ọdún tá a wà yìí. Tẹ́ bá wò ó, everybody wà bí inú gbogbo wa ń dùn. It's a thing of joy fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú láti lé toko ìpínlẹ̀ ọdọọdún tá a máa ń ṣe ojúde ọba. Òun ṣàwà nìkan la máa ń wà bí àwọn èèyàn máa ń wá láti ìlú òyìnbó, àwọn tó ń wá láti ilẹ̀ Haúsá, tó ń wá láti oríṣiríṣi ibì kan láti wá bá aṣọdún náà. Aṣọdún eléyìí a máa ṣe míì lágbára Ọlọ́run Ọba, ànífẹ́lẹ́ ìṣàṣemọ́.
Ilẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba. Ọmọ ara rẹ̀ o, Akilẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba. Ọmọ ara rẹ̀ o, Akilẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba.
Kíní kan bẹ́ẹ̀ ń bí a ò gbọ́dọ̀ pé ní ọ̀. Ọba Dallas kò fẹ́ mọ̀, Akilẹ̀ kò fẹ́ mọ̀. Bíkú lódò kò bí tàbí jẹ́ kí kò fẹ́ mọ̀. Akilẹ̀ báyọ̀.
Sú mi, ó sú mi, lẹ́yìn àti sú mi o. Akilẹ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ lọ́wọ́. Akilẹ̀ kò máa lọ bẹ́ẹ̀. Akilẹ̀ ẹnu wọn ní pa wá. Akilẹ̀ kò dá ẹ̀ lójú. Akilẹ̀ ọba ló. Akilẹ̀ ló pàṣẹ owó dọ́là ó pin kàkà mi.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o.
Orúkọ mi ni Ọmọọba Olúmúyìwá Adésànyà. Èmi ni ọ̀tún balógun ẹgbẹ́ Ọbáyọmí ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú 77, 78 and 79. Mo ń fi gbogbo àsìkò yìí tí gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko ní diaspora pé a kú ọdún, a kú ìyèdún. This is Ojúde Ọba 2026. It's a pity pé kábíyèsí àná wọn ò sí nílé yìí. À ń gbàdúrà kí wọ́n fún wa ní ọba tuntun láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí rọ gbogbo wọn pé Ojúde Ọba tí à ń ṣe níjẹ̀bú kò ń ṣe ẹgbẹ́ Ojúde Ọba ní anywhere. Gbogbo àwọn tó ń ṣe Ojúde Ọba, Yorùbá Day, Lísàbí Day, Ìlọrin Day, kò sí kan tó dàbí Ojúde Ọba. We are the best, we are the champion. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Orúkọ mi ni Ọmọọba Rẹ̀mílẹ́kún Adébọ̀wálé, Ẹ̀tágíwá ẹgbẹ́ Ọbánẹ̀yẹ ọkùnrin Akilẹ̀. Orúkọ ẹgbẹ́ tèmi ni ẹgbẹ́ Ọbánẹ̀yẹ ọkùnrin Akilẹ̀ lákìlẹ̀ Ìjẹ̀bú. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ mi pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún. Àsìkò yìí náà tá a bá ń ṣojú ìjọba ni a fi ń rí gbogbo àwọn èèyàn wa, both home and diaspora, tí gbogbo wa jọ ń pàdé. The way this Ojúde Ọba of a team promote culture here, as you can see, rẹ́gbẹ́rẹ́gbẹ́, oríṣiríṣi aṣọ, oríṣiríṣi ìlẹ̀kẹ̀, oríṣiríṣi bàtà. A fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa, kọ́lọ́ba àtẹ̀wọ́n sáfẹ́ eré, bàbá wa Ọba Síkírù Adétọ̀nà Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀, kọ́lọ́ba àtẹ̀wọ́n sáfẹ́ eré. Àsìkò yìí náà nínú wa ń dùn jù wípé wọ́n mú eléyìí, legacy ńlá yìí wọ́n gbélẹ̀ fún wa, tàbí rí àwọn èèyàn wa lókè òkun nílẹ̀ yìí tí o bá ń parapọ̀ lọ́dún kan, tàbí ríra wa tá à ń kíra wa. Àṣẹ ń ṣàmọ́dún o. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ mi náà, lágbára Ọlọ́run, lọ́dún tó ń bọ̀ àtúntò pàdé, àríra wa láyọ̀, àníríra wa sọkún. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Orúkọ mi ni Ìyálóde Olùkórèdé Sherifat Ọ̀ṣínáwó Adéyẹfà, aya Adéyẹfà. Ẹgbẹ́ wa ní ẹgbẹ́ Gbọ́baníyì Akilẹ̀ Ìjẹ̀bú Aṣáájú. Age group wa ní 1962, 63, 64. Gbogbo ọmọ Ìjẹ̀bú, aya Ìjẹ̀bú, ọ̀rẹ́ Ìjẹ̀bú tó bá jẹ́ age group wa tó dẹ̀ gbé dání, àláò yín, ẹ lè join wa. Then àwọn youth wa, ẹ sì ràn ṣènìyàn o, ẹ̀ka lọ o, ẹ join wa, kẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ tẹ bá jẹ́, tẹ bá mọ̀. 40 years old, you are allowed to join any group. You are welcome to the group. Àwa àròwọ́ fi ṣe é, àwa àròwọ́ fi ṣe.
Ṣe o, ìgbàkigbà ìhùn rẹ̀ kàn rẹ̀ nílé bàbá, ilé ìyá o, àwa rówó fi ṣe. Ìtumọ̀ ẹ̀ ní pé as young as you are, as old as you are, join your age group. There will be money, there will be wealth, there will be empowerment, there will be growth. So join us. Praise bless you all, all Ijebus. Ó tún dọdún tó ń bọ̀ o, ire á kárí gbogbo wa o, ajúṣe rẹ ni o, ire o.
Gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o.
Orúkọ tèmi ni Dr. Dagunduro Ọláyínká Mọ́rẹ́nikẹ́, ẹgbẹ́ Bọ́bagùntẹ́ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú ọmọọba òun lélẹ̀, under the leadership of Ìyálóde Kórèdé Alátìṣe. Ìyálóde wa ìtún ní Ìyálájé of Ìjẹ̀bú land. So ẹgbẹ́ yìí, the age group is 1959, 1960 and 1961. So the age group nìyẹn, 3 3 years. So 59 to 61 to 1961 ní age group ẹgbẹ́ Bọ́bagùntẹ́ Akilẹ̀ ọmọọba. Mo wá ń fi àsìkò yìí dúpẹ́, mo tún wá tún fi ń kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi pátápátá, home and in diaspora, pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí wa tó ṣe tèṣí òun ló tún ṣe tọdún yìí. Àwa tá wá lọ́dún tó kọjá la tún wá lọ́dún yìí, a tún máa wá ní ọdún tó ń bọ̀. Ọlọ́run ò ní fẹ́ lè ṣe àṣemọ fún gbogbo wa. Ọlọ́run á dá ọmọ sí, á dá ọkọ sí, á dá wa náà sí. Owó tó fi ń ṣayé, Ọlọ́run á túbọ̀ máa fi kẹ́ wa. Mo wá kí gbogbo àwọn ti ìlú pátápátá. Bàbá wa Àwùjalẹ̀, wọ́n ti lọ sinmi, ṣùgbọ́n bàbá kú, bàbá sì kù. Gbogbo àwọn tó jẹ́ olóyè ìlú pátápátá ni mo tún fi àsìkò yìí kí. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ọlọ́run á bá wa di Ìjẹ̀bú Òde mú, á di Ògùn State mú, á di orílẹ̀-èdè Nàìjíríà mú lápapọ̀. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀ ní àṣẹ Ọlọ́run. Thank you so much.
Gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
A kú ọdún, a kú ìyèdún. Ìjẹ̀bú Òde la wà ní Ojúde Ọba 2026. Mo kí gbogbo ẹgbẹ́. Orúkọ tèmi ni Olúwatóyìn Adésànyà, ìyàwó Ìjẹ̀bú ni èmi jẹ́. Ẹgbẹ́ Arọ́bayọ̀ Aṣíwájú Obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú ní ti ọ̀dọ̀ tiwa. Yeah, mo dẹ̀ wish everybody a beautiful celebration. Yeah. And I want to say, may the soul of our departed Royal Highness Ọba Sikiru rest in perfect peace. Thank you very much.
A kú ọdún o, a kú ìyèdùn, ojú wa máa rọ́dún o. Ọlọ́run á dá gbogbo wa sí o. A wà níjẹ̀bú, Ojúde Ọba 2026, ẹgbẹ́ Arọ́bayọ̀ Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Ojú wa máa rọ́dún o. Mo kí déédéé ilé o, mo kí onílé, mo kálejò, déédéé wọn ìwà láti diaspora, mo kí wọn o. Ojú wa máa rọ́dún o. Àṣẹ iṣẹ́ mi o, tọmọtọmọ, tẹbí tará o. Olè ò ní gbé wa o, ajínigbé ò ní gbé wa o. Gbogbo àwọn tó ń wá fún ọdún yìí, lágbára Ọlọ́run, gbogbo wọn ló máa padà síbi tó ti wá láyé àtàláfíà. Gbogbo àwọn tó wá látòkè òkun lọ́hùn, kí ni àbámọ̀ kí la wá fún ọdún 2026 kò ní jẹ́ tiwa, tilé tọmọ tara tara, gbogbo wa la máa padà sí destination wa lágbára Ọlọ́run. Ojú wa máa rọ́dún o. Ìjẹ̀bú àgbẹ̀ ni o, òṣì Ìjẹ̀bú àgbẹ̀ ni. Orúkọ mi ni Arọ́bayọ̀ Ṣọlá Ọ̀rẹ́túgà. Ẹ ṣé o, ojú wa máa rọ́dún o.
Orúkọ mi ni Ìyálòde Taibat Ọmọwùmí Àlàbá, ti ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, that is age 1968 to 1970. Mo wá kí gbogbo ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú, ẹ kú àlàjọ ọdún o. Èmi á ṣọ̀pọ̀ ẹ̀ níwòye ọdún tó ń bọ̀, àtúbọ̀ pọ̀ jù báyìí lọ. Ire, owó, ọmọ, àlàáfíà
Abáwa máa gbé o, ajé ògúngún sọ̀ á sọ̀kalẹ̀ sí àárín gbogbo wa. Mo kí gbogbo yín, ẹ kú owó níná, ẹ kú ìnáwó, ẹ kú ìtọ́jú mi, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń gbé ẹgbẹ́ ìga. Yèyé ẹwà, yèyé oge, balógun, ọ̀tún ìyálóde, gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀, ẹ̀ta ìyálóde Fumistic ó wà lamẹ́ríkà, kò wálé. Yèyé oge wa, wọ́n gbìyànjú, wọ́n wà lamẹ́ríkà, wọn ò wálé. Balógun, mo kí yín o. Ọ̀tún ìyálóde, mo kí yín. Mo kí gbogbo olóyè ẹgbẹ́ lápapọ̀, ọ̀tún balógun, mo kí yín. Gbogbo olóyè ẹgbẹ́ lápapọ̀, gbogbo àwa látòkèdókè, mo kí gbogbo yín, ẹ kú àlàjọ ọdún, ẹ̀nà àṣọpọ̀ ẹ̀. Ìwòye ọdún tó ń bọ̀, ìwòye ọdún tó ń bọ̀, àtúbọ̀ àtúpéjọ síbí lóògùn tọ́lọ́run.
Ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá.
Orúkọ mi ni Ìyálòde Adérónkẹ́ Rasheedat, Ìyálòde ẹgbẹ́ Bọ́bagún Ajagun obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátápátá, a kú ọdún o, a kú àṣẹ ìṣàmọ́dún, Ọlọ́run nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́ fún wa o. Mo wá kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ pátápátá, Ìyálòde council, both Ìyálòde and Giwas, mo kí wọn o. Àṣẹ ìṣàmọ́dún o, Ọlọ́run nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́dún fún wa o. A máa rówó náà o, a máa ráyọ̀ lò ó. Ìwòye ọdún tó ń bọ̀ á dùn jù báyìí lọ o. Mo wá kí Adélé Kúkù náà, wọ́n kú ìmúlédúró o. Mo kí gbogbo àwọn olóyè in council pátápátá, gbogbo àwọn excos, mo kí gbogbo wọn o pátápátá o. Àṣẹ ìṣàmọ́dún o, ọdún ayọ̀ la máa ṣe, ọdún ti yabo fún wa o. Ọlọ́run ayé ká túbọ̀ ṣe ní ayọ̀ àti àlàáfíà o.
Ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Ìbàròyé ìjìnlẹ̀ ṣáàjù. Kòkó kòkó là máa kóhun alágògò lákì. Síbi kèrèkèsèrè lóhùn tó kèrè lóhùn alágògò lẹ́nu iṣẹ́ kíkẹ́ bẹ́ẹ̀ lẹ́nu alágògò tiwa. Oko ní tìkú, ilẹ̀ ní tẹ̀pà. Èsì máa bọ́ wọn ní kò sèrè ilẹ̀ bàbá rẹ̀. Àtàwọ̀ àtọ̀gbẹ̀rẹ̀. Wọ́n kọ́ lálálálálálá lóde òṣùgbó. Táwọn bá yọjú ìjẹ̀yẹ̀ máa kọ́ gbẹ̀rẹ̀ gbẹ̀sẹ̀.
Gbàgede ọba ayá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Àkìlẹ̀ Ìjẹ̀bú ti yá.
Orúkọ mi ni Gúnwa Fọlárìn Díyà. Èmi ọmọ Òdògbólú, Ìjẹ̀bú Òdògbólú. Ẹgbẹ́ mi yìí ni ẹgbẹ́ Bọ́bagúnwà, age group 1980 to 1982. Mo kí àwọn ará Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú Òde, gbogbo àwọn tó wá sí ojúde ọba yìí. Mo gbàdúrà kí Ọlọ́run kó jẹ́ kí èní yọ sí rere àti gbogbo ìgbà tá a bá tún ṣe ojúde ọba yìí next year, next 2 years, next 10 years, títí gbogbo a máa fi dàgbà. Mo hope pé ó máa wà very successful, ó máa dájú eléyìí lọ, ó máa dájú ìta ṣe last year lọ, lórúkọ Jésù Kristi, àmín.
Ọmọ ara rẹ̀ ó Akílẹ̀ Ìjẹ̀bú ti yá. Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ ó Akílẹ̀ Ìjẹ̀bú ti yá.
Orúkọ mi ni Dèjì Kúkọ̀yí, Kakanfò ẹgbẹ́ Ọbalẹ̀yẹ Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Ọbalẹ̀yẹ ó bẹ̀rẹ̀ láti 1983, 84, 85. Ọmọ ìbíbí inú Ìjẹ̀bú Òde ni mí. Anybody tó bá dẹ̀ fẹ́ ṣe ẹgbẹ́, ó lè wá láti wá ṣe ẹgbẹ́ Ọbalẹ̀yẹ. Ìwọ tó bá ti níyàwó Ìjẹ̀bú, ó lè wá ṣe ẹgbẹ́ Ọbalẹ̀yẹ. Mo kí Gíwá Sàmọ́ Sangodo, òun ni olórí ẹgbẹ́. Mo dẹ̀ kí ọ̀tún ẹgbẹ́, ọ̀tún Ajagajigi. Mo dẹ̀ kí ẹ̀ta ẹgbẹ́, ẹ̀ta òkò. Mo dẹ̀ kí balógun ẹgbẹ́. Àwọn diaspora wọ́n wà nínú ẹgbẹ́ wa, èrò pọ̀, kò sẹ́ni tí ò lè ṣẹgbẹ́. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá bá wa ṣe àjọyọ̀ yìí lónìí. Ire, ayọ̀, ìdùnnú ó máa bá wọn kalẹ̀ o. Wọ́n dé láyọ̀ o. Wọn ò ní kú sọ́nà o. Èkejì ní pé ẹgbẹ́ tá à ń ṣe yìí, ojújọba yìí, ó ti wà tipẹ́ tá a ti ń ṣe. Lágbára Ọlọ́run, àtúbọ̀ máa ṣe sí ni. Kò sẹ́gbẹ́ tó lè dàbí ojújọba. Ẹ bá lọ wò ó káàkiri, kò sí ẹgbẹ́ náà, nítorí ẹgbẹ́ yìí ti wà láti ayé àwọn bàbá bàbá wa. Àwa náà dẹ̀ ń tẹ̀lé lọ. Ẹ ṣé gan, thanks so much.
My name is Honorable Adele Lukman Olalekan, member Ogun State House of Assembly and Ọ̀tún Gíwá ẹgbẹ́ Bọ́bagún Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. The name of our ẹgbẹ́ is ẹgbẹ́ Bọ́bagúnwà Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, headed by our Giwa Adebayo Musoro. As you can see, we are here today as proud sons of Ijebu to celebrate our culture, to celebrate our value, to celebrate our heritage. Ijebu will continue to prosper. Ijebu will continue to progress. God bless every one of us. God bless Ijebu nation. Thank you.
Orúkọ mi ni Ọmọọba Ọlárẹ̀wájú Mábàákú, bàbá ẹgbẹ́ bó bá ṣe pé ọkùnrin ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, also the àgbà akin ẹgbẹ́ Bọ́bagúnwà ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. We are here today for the love of our culture, and that is why we are here, to appreciate our culture and to be good ambassadors of Ijebu land, and also to uphold the values and ethos of our culture. And we are happy to be here. Ọmọ kúkú lóde yìí.
Ọba ayá gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Akilẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ ó Akílẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba, ọmọ ara rẹ̀ o, Akílẹ̀ Ìjẹ̀bú ti yá.
Gbàgede ọba yá, gbàgede ọba yá, gbàgede ọba.
Ẹ káàsán o, gbogbo Ìjẹ̀bú Òde, akéyí o, àkó ọdún o. Orúkọ mi ni Fáṣẹ́gun Dàdá Àwúrú Bádéjọ Balógun, ọmọ àràbà gbámúgbámú àtúnú tẹ̀bẹ̀ ní tẹfá, ọmọge mẹ́ta òkè ẹ̀sùn. Ẹ̀ní à ń ṣe ọdún Ojúde Ọba. Àwa ní ìdílé ẹlẹ́sìn òòṣà láti Ìmẹ̀pẹ̀ Láfíàjì, ìlú Ìjẹ̀bú Òde. A kí gbogbo Ìjẹ̀bú akilẹ̀ nípa ẹ àkú ọdún o, àkú ọmọdún, àṣàwọ̀ àṣẹmì láṣẹ Èdùmàrè o, láṣẹ wọn tó nílé ayé, láṣẹ oṣù Ìjẹ̀bú, láṣẹ gbogbo ọlọ́lẹ̀ Ìjẹ̀bú. Wọ́n á yan Àwùjalẹ̀ dáadáa fún wa, Àwùjalẹ̀ tábà wa ṣẹlẹ̀ ṣe, tábà kẹ́ gbogbo olómọlẹ̀ wa, wọ́n á yàn fún wa o, tábà tún lè gbòòrò ṣe ẹ ṣe. Mo dúpẹ́ o, mo kí gbogbo yé o, àkú ọdún o, àkú ọdún, àkú ìyèdún o, àṣọ ọ̀pọ̀lọpọ̀ ìdúró.